Pé ìṣẹ̀dá àwọn Lárúbáwá ni ìṣẹ̀dá àwọn Àràbó. Fẹ́ gbé èèyàn lọ fẹ́ pín wàláì kò ní gbé Káàbà bí. Ìṣẹ̀dá wọn le koko, wọn kó èèyàn mọ́ra. Gbogbo òṣèṣì ànábì sàlám tí wọ́n ṣe sànábì ńgbà náà, á bá lára wọn náà dì sí, a sì bá lára wọn lóòótọ́ pé wọ́n lè léèyàn. Ṣùgbọ́n síbẹ̀ ńkọ́, Ọlọ́run nílé òun, ibi ni òun ò gbé sí, ibi ilẹ̀ mọ̀ wá tẹ́ wàá mọ̀ wò. Wọ́n fi èrò hàn yín. Tẹ́yìn náà bá wá rí èrò tí ń bẹ bí ẹ wàá mọ̀ bíra yín pé ẹ gbọ́ náà, sáwọn èèyàn á lè pọ̀ tó báyìí kí wọ́n sì gọ̀? Èèyàn lè pọ̀ tó báyìí kó sì mọ̀ tanra rẹ̀. Tó yẹ pé kì í ṣe pé à ń dáwó kan fáwọn tí ń lé di wa ń bẹ̀, kò sówó kankan tá à ń dá bẹ̀ ju pé owó ogun bàálù, owó ọgbà tíkẹ́ẹ̀tì, owó ètò tó yẹ kẹ́ ẹ ṣe fún ìlú ní tiwọn tẹ́ ẹ ti ṣe gbogbo ẹ̀ tẹ́ wọlé. Ṣùgbọ́n àwa kírun tán o, ẹ mú owó fíṣẹ̀bílì láì wá o, kò sí. Ẹ mú kinní kan wá o, kò sí. Tábà pé torí ẹ̀ náà ṣe ń kó wa jọ. Ìgbà tó lọ́run sì gbé Kàábà kalẹ̀ sí Mẹ́kà, àwọn tó jẹ́ aláṣẹ Mẹ́kà gan ọ̀ láṣẹ lórí Kàábà, wọn láṣẹ lórí ẹ̀dìsìn. Bí àwọn Saudi Arabia Authority ọba gbégbèsè kan, wọ́n inform gbogbo àgbáyé pé torí nǹkan báyìí la fẹ́ ṣe nǹkan báyìí o, nítorí COVID-19 o, a fẹ́ dín iye èrò tí ó wọlé kù o, torí àlàáfíà ara wa o, nítorí nǹkan báyìí o, nítorí stampede o, la fi ní káwọn security máa dá yín padà o, kán máa darí yín o, báyìí báyìí o. Èyí tó jẹ́ pé Ọlọ́run ló làṣẹ nǹkan rẹ̀. Ẹ jẹ́ n tún sọ eléyìí. Nígbà tí bàbá wa olóògbé Senator Isiaq Abiola Ajimobi fẹ́ ṣe sáà kejì, àtinú àwa kan tá a faramọ́, myself inclusive, inú mi ò dùn wọ́n ṣe sáà kejì ńgbà yẹn fẹ́ bẹ́ẹ̀ tùn mí. Mo ní bẹ́ẹ̀ fà lóyin, bẹ́ẹ̀ bá wọlé yàrá ìyàwó yín lẹ wọlé sí. Níjọ́ ọmọ mọ̀ pé ó wọlé yàrá ìyàwó rẹ̀ jọ́ tí mo gbọ́ pé wọ́n sílẹ̀kùn Káàbà fún ọ wọlé bẹ́ẹ̀, mo ní ọ́ Ajímọ̀bí ti wọlé, bàbá Àríṣekọ́lá ti gbé wọlé, tọ́nà wọ́n pọ̀n lẹ́yìn tí wọ́ bẹ̀. Ṣé bí Káàbà tí wọ́n sí fún wọn tán náà, tájímọ̀bí wọ Káàbà tí wọ́n fọ̀ tán, ṣé bí ibẹ̀ l'Àríṣekọ́lá gbà lọ London? Ṣé bí òkú Àríṣekọ́lá wọn padà gbé wá? Ṣé bẹ́yìn ìgbà náà l'Ajímọ̀bí padà di gómìnà lẹ́ẹ̀kejì? Àṣẹ tí ń bẹ ń bí ò ṣe toy with, àṣẹ tí ń bẹ ń bí ò ṣe fi ṣeré, àṣẹ tí ń bẹ ń bí ò ṣe é máa fọwọ́ rẹ̀ gẹ̀ẹ́gẹ́ mú pé kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́. Ah, ní umra last year nínú Ramadan, èmi Abdulrahman Oríyọmí Hamzat, àwọn commissioner lọ́sùn State, àwọn ẹ̀sìn, àwọn tó ń ṣèjọba nípínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa tí wọ́n jẹ́ speaker House of Representatives nísìn, Gbàjàbíàmílà, àtàwọn èèyàn kan, ibà pàdé ní umura ìkan náà tá a ṣe special tawaf fún Tinubu. Mo rántí pé mo record lọ́jọ́ yẹn, mo dẹ̀ ní record yẹn lọ́wọ́ tí mò ń ṣe tá a jọ ṣe special tawaf tí Tinubu náà wá bẹ̀. Níjọ́ náà mo ti ń wò pé tọ̀ bí bàbá eléyìí bá gba ticket, ó ti dàrẹ Nàìjíríà o. Alájà aláàrísẹ́, rántí pé mo sọ. Bàbá yìí sì wá, ó sì padà wọlé. Àwọn ò sọ pé kẹ́nìkan kan gba Islam. Èmi ò wá polówó ẹ̀sìn bí o. Eré àwọn tí wọ́n polówó ẹ̀sìn, kálukú lérí rẹ̀. Mi ò wá polówó ẹ̀sìn o. Èmi ń sọ kínní fún àǹfààní àwọn téèyàn wọn bá sì wà ní umura tá a wà yìí. O lè pè wọ́n kó fún un ní prayer point pé ẹ bá mi ṣàdúrà, ẹ jọ̀ọ́, ẹ ṣàdúrà fún mi lórí nǹkan báyìí, Ọlọ́run dẹ̀ ṣe. Èmi Abdulrahman Oríyọmí Hamzat, gbogbo ohun tí mo gbé wá ní last year pátápátá lọ́lọ́run ṣe fún mi. Ó dà yìí tí mọ̀ pé ó lè rọrùn, Ọlọ́run ṣe. Gbogbo ohun tí mo wá bẹ̀ fún ní last year, ó ti ṣe. Mo tún wá dúpẹ́ lọ́dún yìí ni. Ọpẹ́ mo bá wá lọ́dún yìí kí n tún lè gbà mí. Ta ló wá sọ fún ọ pé kinní kan ń bẹ ń bì kan jọ lọ́n lọ? It's an affirmation pé kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run, kò dẹ̀ ní sí nǹkan kan lẹ́yìn rẹ̀, kò dẹ̀ ní fẹ́ẹ̀ sí. Ó ní ẹ má ronú nípa òun pé bo lòun ń gbé, níbo lòun ń sùn. Ọlọ́run tá à ń sọ ìgàn, bó ló ṣe ń jẹun náà? Ọlọ́run tá à ń sọ ìbò ló ṣe ń kóòpù, ta ló wà pẹ̀lú ẹ̀ náà? Bó ló ṣe wá, bó ló jókòó sí sánmọ̀? Ó ní ẹ má rò, ó ní ẹ má ro iṣẹ́ ọwọ́ mi. Ní alẹ́ àná, ní lóru láàárọ̀ ìta fẹ́ ṣe tajud àti ẹ̀ lọ tàwáàfù. Nígbà tá ìpadà dé ibi àjókòó sí, wọn já wọlé bẹ̀ mọ́ àwọn elétò.
Wọ́n tún ní ká lọ bòmí. A sì rìn fún odidi more than 30 minutes la fi rìn káàkiri tá a rí ibi tá a ti kírun, tí gbogbo ẹ̀ ti kún, tí gbogbo ẹ̀ ti kún. Ẹ̀ tí gbogbo àwọn ilé wa lè gọ̀sá ẹ̀ tí ìjà bíra wa. Gbogbo ká Oríyọmí go fine, àmọ́ tá à ń ṣe tí gbogbo àwọn ilé náà ni ọmọ tá à ń ṣe. Ó wù ọ́ láti wá olówó lọ, ó yá já lọ, máa bọ̀ báyìí. Èèyàn rẹ wà ń bí tó lè pé pé pé. Èmi náà tí mo wà ń bí, màá fún ẹ ní nọ́mbà kan tó lè text sí. Má pe nọ́mbà yẹn o, tí o lè send prayer point sí. Gbogbo ẹni tí bá ń fi tiẹ̀ lẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run máa gbọ́ tiẹ̀ náà. Be you Muslim, be you Christian or anything tó bá àmọ́ nígbàgbọ́ nínú ẹ̀sìn kankan, sáà nígbàgbọ́ nínú gbígbàdúrà, tó lè send the prayer point sí, your prayer point, I mean your concern. Mọ́jọ pọ̀, a kò gbàpọ̀ ni. Ọlọ́run, àwọn ẹni báyìí rán wa sí ọ, wọ́n nígbàgbọ́ nù rẹ, ìwọ tó ń ṣe tiwa bá a ṣe tiwọn náà, kálás, ó sì rí gbígbàdúrà. Kì í sì ṣe pé ó mọ̀wó kan wá, kì í ṣe pé àní ò dúpẹ́ lọ́wọ́ wa. Tó o bá ti rí dúpẹ́ fọlọ́run, kí wọn náà wá dẹni tí ó wà bí wá dúpẹ́. Ìyẹn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat jákèjádò àgbáyé, ẹ̀yin olólùfẹ́ mi ní diaspora. Mo láyọ̀ láti sọ fún yín pé lónìí, special tawaf wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní diaspora, ẹ̀yin olólùfẹ́ mi London, US, Canada, gbogbo Europe, gbogbo Asia countries, gbogbo Africa, Germany, anywhere in the world, throughout the world, all Oriyomi Hamzat fan in diaspora. Ìtẹ̀yìn ọkàn ṣe ń bi tẹ́ ẹ bá wà ní pé ẹ darapọ̀ mọ́ mi nínú ẹ̀mí tó bá ti di GMT 18, GMT 18 time ni mo mean by that. Àwọn aago tó máa ń ka 24 hours yẹn, 18 ní ó yọ on time yẹn. Ẹ darapọ̀ mọ́ mi. Mi ò lè stream live nídìí Kaaba, network ò sí ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá wá kúrò ń bẹ̀, tí mo bá ti ṣe tán, níbi tí mo bá ráàyè jókòó sí nínú haram, màá will come live. Ẹ lè sọ̀rọ̀, a lè jọ bára wa sọ̀rọ̀, a lè jọ dúpẹ́, torí pé ẹ wà ń bẹ̀ yẹn. Àwọn nǹkan kan tí mò ń ṣe, ó rọrùn láti ṣe. Nínú kẹ́ ẹ mọ́ dààmú lẹ́fìrẹ́ tí ó ti ń dààmú lọ́wọ́ tá a fẹ́ mú kúrò nínú dààmú tẹ́ fi support wa. Nínú kẹ́ ẹ nífọ̀kànbalẹ̀ lẹ́fìrẹ́ tí ò ní fọ̀kànbalẹ̀ tá a fẹ́ mú kúrò nínú àìnífọ̀kànbalẹ̀ tẹ́ fi support wa. Nínú kọ́rọ̀ yín ọ bọ́ sí lẹ́fìrẹ́ tọ́rọ̀ rẹ̀ ọ bọ́ sí tá a fẹ́ ràn lọ́wọ́ tẹ́ fi lè ràn lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tí ń dààmú kò lè ran ẹni tí ń dààmú lọ́wọ́. Ẹni ebi ń pa ò lè fún yàn ló ń jẹjẹ, tòró náà ò rí ni ò fi jẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá dààmú, tọkàn yín balẹ̀ dáadáa tẹ́ ń ṣe, ẹ̀ tún tẹ̀síwájú láti máa ṣe. Gbogbo ìgbà ni mo máa ń ronú, how will I pay you back? How will I appreciate you? What can I do to pay you back? I don't have the money, neither the wealth to compensate you. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá mi compensate yín, yóò pay yín back. Ẹ ẹ̀ ní gba lẹ́tà ọ̀fọ̀ láti lé, ẹ̀yin náà ò ní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ lé. Ẹ ẹ̀ ní dòkú, ọmọ yín ò ní dòkú, iṣẹ́ yín ò ní dòkú, ọkọ yín ò ní dòkú, aya yín ò ní dòkú, ayé yín ò ní dòkú, iná yín ò ní dòkú, ìlò yín ò ní dòkú. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yin nínú ara yín tọ́lọ́run fi sára yín tí ń jẹ́ ẹ̀yin kò ní dòkú. Ọlọ́run fi mí láyà balẹ̀ lórí ọ̀tá, má fọ̀tá láyà balẹ̀ lórí mi o, má jẹ́ wọn ò fi mí bẹ̀ ọ̀tá mi, má jẹ́ wọn ò fi mí bẹ̀ ọ́. Wọ́n wàá máa pààrọ̀ oríṣiríṣi fún un. Wọn á ní wọ́n fi yàn bẹ̀ ọ́ lónìí gbọ́, tó bá ṣe wọ́n ní wọ́n fi ń bẹ̀ ń kọ́. Wọn á lọ́lọ́run kúkú ti jù lọ, Ọlọ́run ti jù lọ́nú ayé ẹ̀. Ebi ní Ọlọ́run dá dọ̀bálẹ̀ fún ọ yìí. Ọlọ́run má dá mi dọ̀bálẹ̀ fọ́tà, Ọlọ́run má dá mi dọ̀bálẹ̀ fọ́tà. Sọ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run má dá mi dọ̀bálẹ̀ fọ́tà. Ẹni Ọlọ́run bá dá dọ̀bálẹ̀ fọ́tà, Ọlọ́run ti dààmú ẹ̀ ní wàláhì. Ẹni Ọlọ́run bá dá dọ̀bálẹ̀ fọ́tà, Ọlọ́run ti fòòró ẹ̀, Ọlọ́run ti fìtínà ẹ̀, Ọlọ́run ti yẹpẹrẹ onítọ̀hún.
Ọlọ́run yẹpẹrẹ ń tàn pátápátá pé ah, ọwọ́ àdọ̀bálẹ̀. Ó mọ̀ pọ́ta àwọn ni o, ọ̀tá náà mọ̀ pọ́ta rẹ̀ ni, ṣùgbọ́n náà ti dí. Àfi kó dọ́dọ̀ rẹ̀ kó tó ṣe nǹkan, àfi kó dọ́dọ̀ rẹ̀ kí n tó fẹ́ ṣe ń tó ṣe, yóò wá dọ̀bálẹ̀. Ọlọ́run fi mí láyà balẹ̀ lórí ọ̀tá, má fọ̀tá láyà balẹ̀ lórí mi o, má jẹ́ wọn ó fi mí bọ̀tá mi, má jẹ́ wọn ó fi mí bọ̀tá mi. Ìyẹn number one fún ẹ̀yin Oríyọmí Hamzat Farm in diaspora àti Oríyọmí Hamzat Farm throughout Nigeria. Ẹ̀yin ti diaspora àtẹ̀yin ti Nigeria, Oríyọmí Hamzat Farm ní o, òdòdó o, bẹ́bẹ́ Islam ní o, Àgídìgbò Farm ní o, gbogbo wa pátápátá, 18 GMT àjọṣe. Tí ẹ bá ti wá rí mi, tí mo bá ti come live báyìí, tó bá ti tó time tá à ń lọ ṣe, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. I will just come live. Tẹ́ bá ti rí live notification mi, mo ti ń lọ bẹ̀ nìyẹn. Màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ti ń lọ, wa ti fẹ́ bẹ̀rẹ̀ o. Tá a bá ti wá by that time, by àti sìn, ẹ máa send the prayer request yín, ẹ máa send the prayer request yín láti sìn. Ẹ máa send ẹ. Nọ́mbà tẹ́ send ẹ̀ sí, ẹ jẹ́ kí n fún yín, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ send ẹ̀ sí: 09029268191. Ẹ̀yin tẹ́ ẹ bá ní tẹ́lẹ̀, 09029268191, nọ́mbà tẹ́ send ẹ̀ sí nìyẹn. Ẹ lè máa send ẹ̀, ẹ lè máa send ẹ̀. Good. So ẹ lè máa send. Ẹ má pe nọ́mbà yẹn o, ẹ má pè torí tọlọ́run. Ẹ kàn máa send prayer request sí ni lórí WhatsApp. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè, WhatsApp náà ni. Ẹ mọ̀ pé ìlú tá a wà, WhatsApp lẹ lè fi bá mi sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má sì pè tá a bá ń ṣe program lọ́wọ́. Prayer request ni ẹ máa send. So àti ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, number one nìyẹn. Number two, ẹ̀yin tí ẹ wà ní Saudi, tẹ́ wá ṣe haram àtẹ́ wá ṣe umra, tẹ́ bá ti jọ́ ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi, special tawaf kan wà tó yẹ ká ṣe. Ọ̀nà tá a sì gbà ṣe ó yàtọ̀ sọ́nà tí wọ́n fi ń ṣe special tawaf. Tó o bá jọmọ Nàìjíríà, tó o wà nílùú tá a wà yìí, tó o tún tí ì like Nàìjíríà báyìí, kó o mọ̀ pé Nàìjíríà mọ̀ dá o, ah, ó dàbí pálá ìmoore ní o. Torí pé ńgbà tí gbogbo yín bá wá Saudi, tẹ́ ẹ lọ ìlú èbó, níbi Nàìjíríà kù sílẹ̀ mọ́ rí. A ti múra láti lọ, but ẹ jẹ́ kí n fi hàn yín. Tẹ́ ẹ bá ti wá Saudi, tẹ́ ẹ wá Nàìjíríà, àbẹ́ ẹ lọ ìlú èbó, tẹ́ ẹ bá ti dé Nàìjíríà padà, ẹ rí bí Nàìjíríà dá sí láyé yín, àfi bí aláfiṣe níbi ó kù sí ní ẹ mọ̀ rí. Ẹ wọ ẹ wá wọn kan o. Bẹ́ẹ̀ bá wá ṣàdúrà fún Nàìjíríà, bẹ́ẹ̀ ní sí special tawaf for Nigeria, special tawaf for Nigeria. Àwọn tí wọ́n ó gbéjọba lé lọ́wọ́, Ọlọ́run bá wa gbàjọba lọ́wọ́ wọn, kọ́ ọ bá wọn ṣe, kọ́ ọ má jẹ́ wọn ó ṣe, torí tó bá ti pọ́n wọn ṣe fúnra wọn, wàhálà ni. Ẹni àdìbò fún, tí wọ́n bá ti búra fún, Ọlọ́run ní kó jókòó báyìí, kọ́kàn máa wọ̀ ọ́. Nítorí ọba ní ó sọ ni kó sọ, nítorí ọba ní ó ṣe ni kó ṣe, ètò tó ọba ní ó ṣe ni kó ṣe, kọ́mọ̀dé tó ṣe ìdé tó ṣe pé mo lè ṣe iná bá wa débi adéhùn. Ẹ̀ka one wá bá ń gbé fóònù lọ́wọ́ ọ̀rẹ́ mi, wọ́n kàn gbé báyìí, má fọwọ́ díbi ẹ̀gbẹ́ ni ọgbà mú. Tó bá ti gbá mú nísàlẹ̀ báwọn kámẹ́rà, ó ti díbi ọ́díò ẹ̀ ó ṣe ó ṣàwọn oríire. Ìwò ló ti wá ń tiẹ̀ Ramoni ni. Ẹ wò, ẹ wò, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, pépà mẹ́rin, ₦400,000 owó Nàìjíríà nù. 400,000 owó Nàìjíríà. Ńgbà tí mo ní wọ́n bá ń ṣe ní Saudi, wọ́n sì ṣe sí ₦2,000. ₦400,000, ₦400,000, wọ́n sì ṣe sí 2,000, 2,000 riyal. ₦400,000, 2,000 riyal. Now, ṣé ẹ rí i pé ọ̀rọ̀ wa fẹ́ àdúrà púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? N kò ṣẹ̀ṣẹ̀ dé tára mi mọ̀ bá kí ngbà mo ti dé náà.
Tẹ́nìkan bá sọ pé ó tún dé Saudi, ó tún kọ́rọ̀ Nàìjíríà láyà, wàhálà ayé tiẹ̀ nu. Èmi ò níbi tí ń wọ́n lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń lu èbó tí wọ́n fẹ́ wálé, Nàìjíríà ò dáa ni ò jẹ́ wọ́n wá. ₦400,000, wọn ò sì fi gba 2,000, 2,000, 2,000. Mo fẹ́ ra, ẹ wo cord cord. Mo ń lọ sí Haram lánàá, mo wá gbàgbé ẹ̀ sílé. Mo ní power bank, power bank tí mo gbé wá, generator gan ni, power house ní power bank tí mo gbé wá. Fóònù mẹ́rin ó lè charge ẹ̀ lẹ́ẹ̀kan náà. So mo wá gbàgbé eléyìí. Ilé tí mo sì ń gbé jìn díẹ̀, pé kí n tún padà wálé, n lè padà wálé. Mo wá ní pé òkè kí n bọ́ síbi tí wọ́n ti ń ta nǹkan ò lẹ́gbẹ̀ẹ́ ara mo. Mo bá fẹ́ ra cord cord yìí, ní wọ́n bá sọ fún mi pé ẹ̀ 120. Àmọ́ ní kó gbọ́ 100, ó sá ní kí n mú 100 wá. Mo wá fún 100 tán, mo wá ní kó mu wá padà. Ó wá fún mi, ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní mo fẹ́ béèrè ni. Mo wá ṣe calculation, mo wá rí 100 tí mo fún un, ₦20,000 ni. Kéèyàn pé kéèyàn ọ̀rẹ́ ilé ₦20,000. Yes, eléyìí nìkan ₦20,000. Cord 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 tẹ́ fi ń kọ́rùn kí cord tẹ́ ń lò tí ó
Àbí 2,000.
Sẹ́yìn làmọ́lá.
Ń ra kíni?
Àbí 2,000.
20,000. Èló èló lọ́ndẹ̀ rí à?
20,000 ni.
20,000 bẹ́ẹ̀.
Ebi òní pupa yìí, mo gbà padà. Èyí tí mo gbà lọ́rẹ̀ ni ó ní, torí mo béèrè pèsè tó fẹ́ gbà náà ni ó ní náà ni èyí ò ní.
Cord lásán.
Cord lásán 20,000.
Kọ̀mílẹ̀ o.
Àní cord lásán ni, cord lásán ni. Ah, ṣé bẹ́ẹ̀ mi àti ọkùnrin tí ó tó lo aṣọ ram tó fine léèsì tí mo sọ fún yín yẹn, ó lájọ́ lọ́bẹ̀, ó lájọ́ lọ́bẹ̀. Ó ti ń sọ òbòmí ò sọ òmí, ọwọ́ rẹ ti ń gbọ̀n. Kí ló dé sáwẹ̀ ti dé ni? So orílẹ̀-èdè Nàìjíríà ó ní orílẹ̀-èdè tó dáa jù lágbàáyé, is the best country throughout the world. Quote me anywhere. Tí ò bá wá yí ọmọ àsọ̀dí orílẹ̀-èdè Nàìjíríà, torí pé bẹ́ẹ̀ ni wọ́n dá wa sí. Oúnjẹ bí yóò má wà láà ń ò rò mọ́ láà tọ́ wọn rò mọ́ lájọ́ mo ti dé. Ǹjẹ́ àjẹyán àjẹ nǹkan kan tó jẹ́ tìlú yìí lẹ́yìn pé Amiru Atakua ó fún wa ní iyán, ó sì fún wa lámàlà, ṣùgbọ́n kò sí oúnjẹ yẹn nílùú yìí àyàfi special on special request ẹni tí ó gbé ọ wá tó bá láǹfààní ẹ̀ táǹfààní ẹ̀ bá yọ. Àwọn tí ń jẹ duvet, buffet àbí nǹkan níbi tí wọ́n ti náà wà, gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ, bó ṣe dáa tó ṣe ṣe tó, àwọn kan tún complain pé àwọn ọmọ ta jẹ tán mọ̀ bá wọn. Telling you that your country remains your country. Tí wọ́n bá fẹ́ ṣerú ẹ̀ ní country ẹ̀, oúnjẹ tí wọ́n ń jẹ ní country yẹn òun ni wọ́n gbé kalẹ̀ tẹ́ mọ̀ jẹ. Number one yẹn o. Number two, àṣà wọn, ìṣe wọn ó yàtọ̀ sí tàwa. Bẹ́ẹ̀ làwọn èèyàn wa tó wà nílùú èbó náà. Kí ló wá burú nínú kórílẹ̀-èdè tiwa náà wá dáa, kó jẹ́ pé àwọn èèyàn wọ́n mọ̀ wá sórílẹ̀-èdè wa? Ìṣòro àkọ́kọ́ tá a sì kọ́kọ́ ní òní yìí, change of currency ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà nílùú èbó tán fi wà bẹ́ẹ̀ sí. They cannot come home to come and invest. Security ọ̀dà, ọ̀nà ọ̀dà, gbogbo ẹ̀ ọ̀dà. Ọwọ́ Ọlọ́run la lè kó sí. Ká bẹ Ọlọ́run. Ẹni tí ìlú dìbò yàn tí wọ́n búra fún, ìjọ wọn bá ti búra fún báyìí gbáà pé agbéjọba ilé Ọlọ́run kọ́ lọ́run sì gbàjọba lọ́rẹ̀ pé ń gbélé ọlọ́, ìwọ lọ́wọ́ wà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ wò, ìwọ yìí náà ni wọ́n mọ̀ pè láàrẹ, ìwọ wọ́n mọ̀ fi mọ́tò gbé kí, ìwọ wọ́n mọ̀ bẹ́rí fún. Ṣùgbọ́n èmi Ọlọ́run ní ṣèjọba rẹ̀, èmi Ọlọ́run ní bọ̀ ṣe, èmi Ọlọ́run ní bọ̀ pàṣẹ. Àṣẹ tó dùn mọ́ tí ò ní dùn mẹ́mi Ọlọ́run ní jẹ́ ọ̀rántí àti pa. Policy tó gbé kalẹ̀ tí ò ní pé àwọn èèyàn, èmi Ọlọ́run ò ní jẹ́ oronú policy yẹn. Bí wọ́n bá gbé wá bá ọ, etí rẹ̀ ó di sí i. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀. People are suffering. Nigeria is not that bad. Àwọn ọmọ wa tó wà nílùú yìí, they are going through hell. Àwọn ṣàgálà, ẹni tó fọkọ lé, ẹni tó fìyàwó lé, ẹni tó fọmọ lé, tí ò láǹfààní àti rọmọ rẹ̀ nítorí ọrọ̀ ajé. Gbogbo ògbà lọ́kàn lé ń fà wọ́n, gbogbo ìgbà lọ́kàn lé ń fà wọ́n. Kí ni ń bà ń bẹ̀ ni ò jẹ́ wọn mọ̀ bí wọ́n ṣe padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n wà nílùú òyìnbó káàkiri àgbáyé, I know them, I know them, I know wọ́n free. They are not free here. I know them. My appreciative percentage of them, that is àwọn tó pọ̀ jù nínú wọn ló jẹ́ wípé ilé ń wù wá tí ń bẹ́ ń lé ní ń bà wọ́n lẹ́rù. Wọ́n sọ máa lè, they are not bastard. Ọkàn ọ̀rẹ́ ẹlòmíì tẹ́jọ́ ṣe kékeré ń fà á.
Kò lè wá ohun tó àwọn òsì lọ́hùn. Ọkàn ẹbí ẹlòmíì ó ń fà á, ìyá ẹlòmíì fi ìyá lẹ́njọ́ ti lọ ń gbà ìyá rẹ̀ kú ni ránṣẹ́ sí pé ìyá rẹ̀ kú. Kò tó láǹfààní àti wálé wá sin ìyá rẹ̀ torí ò tí ì rí pépà tí ó gbà. Tó bá wá sin ìyá rẹ̀, kó padà lọ́mọ́nu. Gbogbo wàhálà tó ti wà ń bẹ̀ wasted. A lot of them, wọ́n ti wà depressed, frustration, a lot of things don go through. Why not our country? We are experiencing brain drain in Nigeria every day. Àwọn ọpọlọ tó sì jí pépé wọ́n sá lọ. Why? Ẹni tó lè address ẹ̀ lọ́lọ́run. Ẹni tá a dìbò yẹn ò lè ṣe, be it state, be it federal, kò sẹ́ni tó lè ṣe jọ Ọlọ́run lọ. Àwa ké pe Ọlọ́run, ọba tó ní ìlú yìí, tó gbé kalẹ̀, tó gbé, tó tún wá gbélé ara rẹ̀ bẹ́ẹ̀, tó tún wá ní ká wá máa pàdé èèhùn bẹ́ẹ̀, kó dákun, kó bá wa tún Nàìjíríà ṣe. Ẹ̀yin tí ẹ̀ ń pé kí Nàìjíríà sápín ni kó pín ni, tó bá pín bolẹ̀, kí ni tí Ọlọ́run ti fi hàn yín pé yóò ṣẹlẹ̀ níbi tí ń pín lọ́hùn? Ìtẹ́ ń béèrè fún yẹn, tẹ́ ẹ mọ ń tọ́kàn Ọlọ́run, tó mọ ń tọ́kàn ìní kó ṣe ń tọ́kàn ní ti dáadáa fún wa. Tó bá ṣaburú lọ́kàn nítorí àwọn ẹ̀ṣẹ̀ wa, kó bá wa yí dànù, kó má jáburú ọkàn wa. Tó bá dẹ̀ ṣe dáadáa ni, kó dàkún, kójú ó tètè kàn wá. Ṣé àmọ́jọ́ tá a lò láyé sáàmọ́ tó kù tá a lò, tá a wá ní gbogbo ohun tó kù wàhálà láfìfà, àfi ká mọ̀ para wa, àfi ká mọ̀ ṣẹlẹ́yàmẹ̀yà, àfi ká mọ̀ ríbi tí kankan dá sí, àfi ká mọ̀ condemn gbogbo ẹ̀, àfi ká mọ̀ sọ pé ká mọ̀ lè ṣàdúrà fún olórí débi pa ṣàdúrà fún orílẹ̀-èdè, ó sì bá wa débi ó dé. Special tawaf for the incoming government in Nigeria. Special tawaf for the incoming administration in Nigeria. A dúpẹ́ fọlọ́run náà, ìdáná tá a gbà ṣe ni o. A kọ́kọ́ dúpẹ́ fọlọ́run pé ó tiẹ̀ bíjọba Buhari ṣe ṣe tó, bó ṣe ṣe tó, a sì tún wà nínú ẹni tó ń là á yọ, tó ń rí ìparí rẹ̀. Kó dákun, kó jẹ́ àrí parí ẹ̀ délẹ̀. Ìjọba Buhari, nínú àwọn tó ṣe hey, Buhari ló gbọ́dọ̀ débẹ̀ níjọba Buhari ti mú ẹ̀mí ẹ̀ kúrò láyé o. Ẹni Boko Haram ọ̀pá títí tí ọ̀dà pa, ẹni títí tí ọ̀dà ọ̀pá, iná tí wọ́n mú dé tó lágbára jù tó ẹ̀ wọ́n mọ̀ fún adéẹ̀dẹ̀ tí mo fún wa, ó jó dúkìá ẹlòmíì mọ́lé, ẹlòmíì ronú kú ni. Ẹni tí yẹn ọ̀pá, kidnapper pa. Ẹni tí yẹn ọ̀pá, ọrọ̀ ajé ọ̀pá ọ̀pẹ ẹlòmíì sáyé, torí pé gbogbo investment ẹ̀ ti bàjẹ́ látara policy àti border àti eléyìí àti tọ̀hún. Gbogbo policy ó máa ń ní àwọn tí ó fara kónú ẹ̀, àwọn míì dìdàkudà. Ẹlòmíì kàwé kò ríṣẹ́, ẹlòmíì kàwé kò rí, ẹlòmíì tí rí pé àwọn tó kàwé ò ríṣẹ́, ó ti ń kàwé lọ́wọ́, ó di yahoo yahoo, ó di yahoo plus, ẹ̀mí ẹ̀ ti lọ sí. Àwọn òbí ẹ̀ dán wọ́n dẹ̀ tó fojú sunkún ọmọ inú àwọn tó dìbò fúnjọba yẹn. Ẹ̀yin tẹ́ ẹ sì gbé Tinubu, Tinubu ní ọlọ́tún ló sí o, kọ́kọ́ lọ ní lẹ́mìí pé Tinubu ò ní sóore kan fún ọ jóore tọ́lọ́run bá rán sí ọ lọ. Ìjọba Tinubu ò ní pé ọ ju kádàrá ntọ́lọ́run bá pilẹ̀ ní ó pé ọ lọ bíjọba ń bá fi dé. Kí ló dé tá a wá bẹ Ọlọ́run pé gbogbo oore tí ń bẹ́nu ìjọba ìkọlọ̀ ń jẹ́ ọkàn wá, ká mọ̀ nígbàgbọ́ nínú èèyàn? Toríjọ Tinubu tí wọ́n bá ti búra fún láàrẹ báyìí, tí wọ́n gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́ báyìí, wọ́n kàn kọ́kọ́ gbé orí ẹ̀ kúrò ńbẹ̀ ni. Orí olórí ni wọ́n máa lò gbogbo ẹni tí ń ṣèjọba. Ìdí tí wọ́n fi lórí olórí ni pé advice ọ̀pọ̀ jù, wọ́n máa fẹ́ dà wọ́n lórí rú ni. Eléyìí ọ̀wà yóò sọ tọ̀hún, àkíní ìdá, eléyìí ọ̀wà yóò sọ tọ̀hún, kíní ìdá, eléyìí irọ́ èwo lọ́wọ́ á dà ń bẹ̀ tí ọ̀bá dẹ̀ lo advice ẹlòmíì, ẹ̀ tí ọ̀là advice ẹ̀ yẹn ó ti dọ̀tá ẹ̀. Ọlọ́run, gbogbo ìgbà tí Tinubu bá ń gbàjọba, tí wọ́n bá ń gbórí síbẹ̀, orí tọlọ́hun tí ó jẹ́ kọ́mọ Nàìjíríà ó dúpẹ́ ní kọ́lọ́hun ó gbé síbẹ̀. Orí tọlọ́hun, gbogbo ẹni tí ó fún nímọ̀ràn tí ó fi ṣubú, tíjọba rẹ̀ ó fi dàrú, tí ò ní rí ṣe, táwa máa ṣépè fún, tí gbogbo ẹni tó dìbò fún ọmọ ṣubú, Ọlọ́run yá yarú ẹni bẹ́ẹ̀ kọ́mọ̀ra ìdọ́dọ̀ rẹ̀ darí wọn rú. Gbogbo ẹni tí ó fún mọ̀ràn torílẹ̀-èdè Nàìjíríà ó fi dá, Ọlọ́run connect wọn, connect wọn, connect wọn. Lẹ́ẹ̀kan sí kí n tó tó máa lọ. Special tawaf for Nigeria, àwọn prayer point tẹ́ ẹ ṣe ń bẹ̀ òun ni mò ń fún yín yẹn. Ṣé wàá rí special tawaf for Nigeria tá a fẹ́ ṣe yìí? You don't need to wait níbì kan pé à ń converge dé àwọn èèyàn wa tá a fẹ́ tawaf o. You don't need to gbé camera, you don't need to do anything. Go with your àníyàn. Anabi sallallahu alaihi wasallam ó ní àníyàn ẹ̀dá olóore ju sí ọwọ́ rẹ̀ lọ. Tó bá ṣe mẹ́rin nínú room, tẹ́yìn mẹ́ta bá lòun lè ṣàdúrà fún Nàìjíríà tó sì wú ìwọ, ìwọ dá lọ ṣe fúnra rẹ̀. Special tawaf ló ń ṣe yẹn. Don't wait for Oríyọmí, don't wait for anybody. Wàá má gbàgbé pé tó o bá ti ń gbàdúrà fún Nàìjíríà yẹn, ló ń sọ pé gbogbo rere tí ó dé Nàìjíríà yẹn o, Ọlọ́run Jẹ́ kí ó tẹ̀ mí lọ́wọ́. Aburú tí ó wà ní ìjọba tí ń bọ̀, ìmọ̀jẹ̀ kankan kàn mí o. Special tawaf nìyẹn. Sọ mọ̀jẹ̀ ọkàn mi, mọ̀jẹ̀ ọkàn lé mi, mọ̀jẹ̀ ọkàn nà mi, mọ̀jẹ̀ ọkàn ṣẹ́ mi. Policy tí ó gbé ṣẹ́ mi lárugẹ ní kọ́lọ́hún ó jẹ́ wọn orí ṣe. Èyí tí ó sọ mí dèrò ẹ̀yìn nínú ìjọba tí ń bọ̀ yìí, Ọlọ́run má jẹ́ wọn ó ṣe é. Orílẹ̀-èdè Nàìjíríà, má jẹ́ ó bàjẹ́ o. So gbogbo àwọn yẹn, special tawaf yẹn, èní náà ni ó wù wá ká ṣe. Àwa lè ṣe lè ní mọ́jú ọ̀la. Ìyẹn special tawaf for Nigeria. Finally, special tawaf for ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹnjìnìà, ìfẹ́ ṣe ká ṣe ní time ni, ìfẹ́ ká ṣe ní time. Tẹ bá dẹ̀ fẹ́ ká ṣe ní time, kó ní kálukú máa ṣe, torí ìfẹ́ kó jẹ́ oníṣe àrími ni, ìfẹ́ kó jẹ́ aláṣẹ hàn, torí a fẹ́ kọ́ lọ́wọ́n bá gbà á la fẹ́ kí kálukú lọ. Tó o bá ń ṣe, kódà tó o bá ṣàdúrà òkè, ìgbà míì ò lè pàdé ẹlòmíì tí ń ṣe, kẹ́ ẹ mọ́jọ mọ̀ pé tẹ́ ń ṣe nu, kẹ́ ẹ jọ kíra yín. Ọmọ ìyá mi kan tó wá sí umura ìmọ̀, ó ń tàwa fúlànà lájọ pàdé Alájọ Oríyọmí, ọmọ ìyá mélòó à, ọmọ ìyá mi, ìyá dáadáa, a sì jọ tàwa. Àṣàjọsọ fúnra pa ń lọ bẹ̀. Àníyàn ni. Anábì sallallahu alaihi wasallam, ó ní àníyàn ẹ̀dá ó lóore ju sí ọwọ́ rẹ̀ lọ. Téèyàn bá dẹ̀gbà dàníyàn láti ṣe dáadáa, tí dáadáa tí ó bá padà rí dáadáa ṣe, tọ́lọ́run fi mú ọdún àbí nǹkan kan ṣẹlẹ̀, wọ́n mọ kọ́lẹ̀ kó ṣe dáadáa yẹn. Téèyàn bá dàníyàn láti ṣàbúrú, tí ọ̀rá burú ń ṣe, tí nǹkan kan fi ṣe, bóyá èèyàn fẹ́ pààyàn, ó láníyàn àti pààyàn, ẹni tó fẹ́ pààyàn wá padà pa, ẹni tí wọ́n pààyàn náà, wọ́n kọ́lẹ̀ pò náà pààyàn ni, tọ́lá àníyàn àti pààyàn ló náà ní. So àníyàn lágbára púpọ̀. Kì í sì ṣe ń tá a bá sọ lẹ́nu làníyàn, ní tó ti wà nínú wa tá à ń wùwà sí lórí ìlàníyàn náà fi ní tá a bá fẹ́ kírun, àṣẹ̀ṣẹ̀ ń dàníyàn aláwọ̀mọ̀ ẹ̀yìn ráìtù kìíní kan afẹ́ dàlùwàlà, à ń sàníyàn pé kò lọ títí, pé inú ìlàníyàn wà. Ọlọ́run bá lè kí ọlá kó san wá lẹ́sàn-án rẹ̀ náà. Tawaf, special tawaf for Nigeria, the incoming administration, òun ni mo ti sọ yẹn. Kì í ṣe dandan o, kì í ṣe dandan o. Èmi ò lè ṣe tawaf fún Nàìjíríà, èmi tí ì fẹ́ Nàìjíríà. Kì í ṣe dandan o. Ìwọ tó fẹ́ Nàìjíríà, tí mo fẹ́ kí Nàìjíríà pín, kì í tí mo béèrè kápín kápín, kí lórí Yọmí sọ dáadáa yìí, àní kápín nígbà tí ìwà sọ pé dandan ni. Ṣebí mo sá mọjú orí mi, mo sì mọ tí mo fẹ́. Nàìjíríà sì yé mi, torí bẹ́ẹ̀ lèmi ń gbé. Gbogbo tí mo sì ń rí pa Nàìjíríà, kì í ṣe pé wọ́n kà fún mi ròyìn àbí mo kà nù ìwé àbí wọ́n sọ fún mi, mo ń rí mọ́ mọ́ ni. So mo lè béèrè nǹkan tí mo fẹ́ kọ́ lọ́n ṣe fún mi, ìwọ náà lè béèrè tó fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ, àbí? Now, lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State lèmi ti wá. Èmi sì sọ fá àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n ó dìbò fún Ṣèyí Mákindé, torí mo nígbàgbọ́ pé Ṣèyí Mákindé ó ṣe dáadáa. Special tawaf for Ọ̀yọ́ State. Ṣẹ́rí èyí tẹ́yìn ọ́ tawaf ntẹ́ àníyàn tí yín lè yàtọ̀ sí tèmi. Èmi, for example now, èmi fẹ́ bẹ lọ́hùn kípínlẹ̀ Ọ̀yọ́ dáa. Ìsáà kejì Ṣèyí Mákindé, Ọlọ́run má fi bà ló kọjẹ́, Ọlọ́run má fi dójú tì í, toró ṣe àkọ́kọ́, Ọlọ́run fi yìn ńlá fi lè jáde pé káyé ọ̀ tẹ̀lé. Ọlọ́run, sáà kejì rẹ̀ yìí, èmi Abdulrahman Oríyọmí Hamzat, Ọlọ́run má fi sáà kejì Ṣèyí Mákindé bà mí ló kọjẹ́ o, má fi sáà Ṣèyí Mákindé sọ mí dèrò ẹ̀yìn o, má fi sáà Ṣèyí Mákindé sọ mí dẹni tí wọ́n máa kò ṣe mú kọ mi o. Jẹ́ kí sáà Ṣèyí Mákindé ó sọ mí ló kọ orí tó bá di 2027, káwọn èèyàn tún wá pé Oríyọmí bo ni ká tún lọ, torí bí oní àlọ́njò ní òpin wa. Àdúrà mi nù. Ṣé mọ̀ pé nísìnyí ẹrù tí ń bẹ lórí tèmi gan ó ju ti Ṣèyí Mákindé lọ nípa ìjọba rẹ̀ second term yìí. Òun ní ṣe gómìnà, ó lè claim policy kan, ó lè claim kankan. Èmi ò ṣe gómìnà, aráàlú lèmi bá ṣe. Gbogbo gbàlẹ̀ rúṣì ń bẹ̀ mí pé gbogbo policy tí ó àfẹ́ ti aráàlú yìí tì ní lẹ́nu ọ̀rọ̀ mọ́, Ọlọ́run mọ́jì ó lè ṣe. Ṣé mọ̀ pé mi ní di special tawaf fún báwọn? Ẹ̀yin náà wá nídìí ẹ̀. Ọ̀nà tẹ́yìn gbà nídìí tẹ́ bá jọmọ Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run mọ́jì ó bàjẹ́ o. Bí Nàìjíríà ò ṣe bàjẹ́ yìí náà nísìn, àwọn ìpínlẹ̀ kan tún bàjẹ́ ju Nàìjíríà lọ. Láwọn ìpínlẹ̀ kan wà tó yẹ pé àwọn onísùmọ̀mí wọ́n ti dá sí méjì láàrin ìjọba àtàwọn tí ń ṣèjọ àti àwọn onísùmọ̀mí, wọ́n jọ dápínlẹ̀ méjì ni, wọ́n jọ ń pàṣẹ síyẹn ò tí bàjẹ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run, ìjọba èyí tí tún ń bọ̀ yìí, omi tuntun 2.0, ṣé níjọba aráàlú kó tún dùn ju tàkọ́kọ́ lọ. Gbogbo policy tí Ṣèyí Mákindé ó ṣe tí ó sọ aráàlú dẹni tí ń kábàámọ̀ páwọn ṣe dìbò fún lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run má jẹ́ ó ṣe é. Gbogbo ẹni tí ó súnmọ́, tí ó gbà níyànjú, tí ó fi dọ̀tá aráàlú, Ọlọ́run má jẹ́ ó ṣe é.
Gbogbo ẹni tí ó súnmọ́, tí ó sọ pé kí ni wàhálà rẹ pọ̀ sí báyìí, sí bọ́ọ̀ padà wá mọ́, tó náà wàá wò pé wọn ò mọ̀ ṣe mọ́ nǹkan míì lóòótọ́, wọn ò kúkú ṣe. Ọlọ́run, gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run yàyà sọ wọ́n dọ̀tá, mọ̀jẹ̀ wọn jọ lájọṣepọ̀. Gbogbo ẹni ó sì tẹ̀lé náà nítorí tí ó jẹ, tó yẹ pé bó ṣe wá wọlé tán báyìí, yóò mọ fara ní àwọn aráàlú. Ọlọ́run yàyà gbogbo bí kinní wọn ti wá yọjú sí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fi gòkè àgbà. Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó bá wa ṣe. Gbogbo bá wa ṣe wá rí náà, bá wa ṣe dáa tó, mọ́ gbàgà wá sẹ́yìn bẹ́ẹ̀ o. Policy tí wọ́n ṣe tí ó sọ wá dèrò ẹ̀yìn, Ọlọ́run má jẹ́ wọn ó lè ṣe o. Ètò tí wọ́n ṣe tí ó bá yé ọmọ wa jẹ́, Ọlọ́run má jẹ́ wọn ó lè ṣe o. Bá a bá ṣe wá yọ́nú sí ìtọ́ wà ń bẹ̀ yìí, àtàwa náà àti gbogbo èso ara wa, Ọlọ́run jáwọn náà yára rè. Masha Allah la quwwata illa billahi al-azim. Àwọn tí mo ní nìyí, àwọn special tawaf ta ní nìyí. Ṣé wàá láti ti Nàìjíríà yẹn, kọ̀ọ̀kan dandan kó sọ fún yẹn lọ́ọ́ dá ṣe. Àti tọ̀yọ́ State, kọ̀ọ̀kan dandan kó sọ fún yẹn lọ́ọ́ dá ṣe. Ọlọ́run wà níyàn rẹ, gbogbo bí bá ṣe ń da ọ̀hún kò ní gbàgà rẹ sẹ́yìn. Tí àwọn olólùfẹ́ Oríyọmí Hamzat Farm, mo ti sọ bá ṣe ṣe ní Nàìjíríà àti lókè òkun, bá ṣe máa ṣe nìyẹn. 1800 tí n bá tá a bá ti parí ẹ̀, máa come live, á jọ máa sọ̀rọ̀, á máa ṣàdúrà fúnra wa. Now, ní on the ọjọ́ Wednesday tí ń bọ̀, let's make it Thursday ní Wednesday ní 19, Thursday ní 20, inshallah. Let's make it Wednesday. Lọ́jọ́ Wednesday tí ń bọ̀ yìí, mo fẹ́ ṣèpàdé pẹ̀lú Oríyọmí Hamzat Farm tó wà ní Saudi Arabia. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ọjọ́ Wednesday òun la ṣèpàdé. Níbi tá a sì ti pàdé, mọ́ṣáláṣí Bin Laden yẹn, ibẹ̀ láti pàdé ká tó mórí lébi tá à ń lọ. Ọjọ́ Wednesday tí ń bọ̀ yìí òun là á ṣèpàdé. Aago tí a ṣèpàdé, aago mélòó ni ká lò náà? Ẹ jẹ́ ká lò after zoro, immediately after zoro. Tá a jọ wà ń bẹ̀, a wà jọ lọ kí Magrib, àbí immediately after Asri, immediately after Asri ní ọjọ́ Wednesday. A bá ti kí Asri tán lọ́jọ́ Wednesday, ẹ já pàdé ní mọ́ṣáláṣí Bin Laden. Tá a bá ti kásìrì tán lọ́jọ́ Wednesday, ẹ já pàdé ní mọ́ṣáláṣí Bin Laden. Ibẹ̀ láti yà lọ sí ibi tá à ń lọ gangan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà lára wa tẹ́lẹ̀, àtẹ̀yin tẹ́ sí lára wa tẹ́lẹ̀, àtẹ̀yin tẹ́ ń gbé Saudi tẹ́ fẹ́ lórí Yomi Hamzat, tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ti ń pè mí, ẹ gbà yìí lẹ́nu iṣẹ́ yín. Mo sáré ṣe eléyìí kẹ́ ẹ lè gbà yìí lẹ́nu iṣẹ́ ni. Lọ́jọ́ Wednesday tí ń bọ̀ yìí, tá a bá ti kí asri tán, ká pàdé ní mọ́ṣáláṣí Bin Laden, ká ṣèpàdé. Ètò pàtàkì kan tí mo ní fún yín, ẹ tó bá fẹ́ padà lẹ́nu yín, alétò fún láti padà lé, láti máa wá nǹkan tá a máa ṣe, bá a ṣe rọra lè máa ṣe. Ẹni tó bá fẹ́ dúró ń bí náà, a tún láǹfààní láti jọ sọ àwọn ọ̀rọ̀ kan, connect ara wa, kí ìgbé ayé yín kó lè túbọ̀ rọrùn sí. Ẹ gbà yìí níbi iṣẹ́ lọ́jọ́ Wednesday tí ń bọ̀ yìí. Mílíọ̀nù tá a bá kí asri tán, á jọ wà ń bẹ̀ di Magrib, á wà á lọ sí Haram. Àwọn tó bá lè tẹ̀lé wa lọ́nu yín, á wà jọ lọ ṣe special tawaf láàrin ara wa, bẹ́ẹ̀ lọ́n fúnra wa ká tó túká. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Abdulrahman Oríyọmí Hamzat lórúkọ mi, live from Saudi Arabia, precisely Mecca. Ọlọ́run bá àlekè ọlá oníṣẹ́lẹ̀ lẹ́yọ̀kan tó sì kù fún wa o. Salamu alaikum wa rahmatulahi wa barakatu.
10,000, 5,000, 10,000. Ẹ̀rí orúkọ tèmi sọ àwọn tó sẹ́ni 5,000, ẹni tó bá send lọ́pọ̀ 10,000, tó bá lọ wẹ́n tó lọ send
Tó bá lọ bá ọ̀gá yẹn
torí wípé abẹ́rẹ́ kó ní kí ẹ̀ wá lọ send.
Ọ̀rọ̀ yìí tóbi kó jàdúrà lọ. Ọ̀rọ̀ yìí tóbi kó jàdúrà lọ. Ọ̀rọ̀ yìí tóbi kó jàdúrà lọ. Ṣé ẹ bá gbàgbé, èyí tá a lò ní ọdún tó kọjá nìyẹn. Èyí tá a wá fẹ́ lò lọ́dún yìí. Ọlọ́run fi mí láyà balẹ̀ lórí ọ̀tá. Mọ́ fọ̀tá láyà balẹ̀ lórí mi o. Má jẹun ó fi mí bọ̀tá mi. Má jẹun ó fi mí bọ̀tá mi. A ti ń lọ báyìí. Ẹ̀yin ò sí ń bí gẹ́gẹ́ bí àdéhùn tá a jọ ní. Ẹ̀yin náà máa dàníyàn. Mi ò ní stream live níbẹ̀ nítorí pé network ibẹ̀ ó máa lọ tí n bá ti súnmọ́ bẹ̀ sí. Mi ì dẹ̀ tún fẹ́ ṣe àṣehàn mọ́, inshallah. Tá a bá ti ń dìde tá à ń lọ báyìí, ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ mi. Mo fẹ́ túmọ̀ àwọn nǹkan kan kí n tó máa lọ.
Ọ̀tá ló lé Ànábì sallallahu alaihi wasallam kúrò níbi tá a wà yìí tó fi lọ sí Medina, ìlú ìyá rẹ̀ tá a kọ́kọ́ ń dé sí ká tó wá bí. Ọ̀pọ̀lọpọ̀ gbà wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn ó tó sinmi. Ibùdókọ̀ ọ̀dùnnú, ibùdókọ̀ ìbànújẹ́ lèèyàn ti máa wọ mọ́tò abúlé ìdùnnú. Sàfámọ́rúwà tá à ń sáńbì, ẹ̀rín, eré, ọ̀yàyà, ìdùnnú, òun kọ́ ni ìyá ńlá wa àti bàbá ńlá wa, òun kọ́ ni ló jẹ́ kí wọ́n mọ sá Sàfámọ́rúwà. Omi Zemzem tó jáde, ẹ̀rín kọ́ ló gbé jáde, ẹkún, ìpòǹgbẹ, ìmọ̀ ìpòrúurú ẹ̀mí ló gbé omi Zemzem jáde. Kì í ṣe pé ìdẹ̀rùn ní Ànábì Ibrahim alayhi salatu wasalam ló fi bẹ̀rẹ̀ ilé rẹ̀ tọ́lọ̀ ní kó kọ́, ilé Ọlọ́run tọ́lọ̀ ní ó kọ́. Kì í ṣe pé ìfàyàbalẹ̀ ni. Ṣùgbọ́n lónìí ó di ilé ìfàyàbalẹ̀ fún gbogbo àwa mùsùlùmí pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba Allah. Báàdì sàmọ́ ti wà láhàlùdà fàyíṣà kọ́dà amúrán àyínàmọ́ yakulu la kún fàyàkùn, torí kún fàyàkùn ọba tó lèmi àti wọn ni. Gbọ́ mi dáadáa, èmi yìí sáàfáà o, èmi yìí sáàfáà o. Mò ń ṣe léyìí láti mọ rírì ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀yìntẹ́ nígbàgbọ́ nínú Abdulrahman Oríyọmí Hamzat. Ẹ̀ sí ń bí, ṣùgbọ́n mo wà ń bí. Mo wá fẹ́ wo wíwà ń bí mi, ẹbí wíwà ń bí tiyín náà. Ẹ ti dàníyàn báyìí, ẹ dàníyàn dáadáa, ẹ dẹ̀ fi ẹ̀mí tó mọ́ dàníyàn nínú ẹ̀sìn. No, mi ò bẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò bẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò bẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò bẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn. Mo bẹ́ sọ̀rọ̀ tó fẹ́ níwájú Ọlọ́run. Nbẹ mi àwọn tí sẹ́rí Ọlọ́run fún kálukú lérí àti ẹ̀ bí mo ṣe jẹ́ mùsùlùmí yìí, Ọlọ́run kò ṣe pé yẹn lọ́lọ́run gbélé mi lọ́wọ́, ó sì tún rán mi iṣẹ́ náà, rán mi sí gbogbo èèyàn. So fún di eléyìí, ẹja dẹ̀ mí papọ̀ pẹ̀lú ẹ̀. Ìnira ìmọ̀ sílẹ̀kùn ìdẹ̀ra ni. Ìdẹ̀ra tí ó bá lọ́pẹ́ nú ní mọ̀ sílẹ̀kùn ìnira. Bóyá o ti wà nínú ìdẹ̀ra báyìí, ọ wà á rántí àti dúpẹ́ fọlọ́run. Ìdẹ̀ra tí ọ̀lọ́pẹ́ nú nìyẹn, ilẹ̀kùn ìnira ni ó ṣí. Ìní máa jẹ́ kí n tó dùn ọ́ tán, ní máa jẹ́ kí n tó da ó da ó bàjẹ́, ìní máa jẹ́ kí ilé ọlá ó da oró. Ìdẹ̀ra tí ọ̀lọ́pẹ́ nú, ìdẹ̀ra tá a rántí dúpẹ́ oore Ọlọ́run tó ṣe fún wa tá a gbàgbé ọpẹ́, ìmọ̀ bàjẹ́ ni. Ọlọ́run má boore wa jẹ́. Ìnira pẹ̀lú ọpẹ́, ìnira pẹ̀lú ìbéèrè, ìnira pẹ̀lú ìgbìyànjú ní máa ṣílẹ̀kùn ìdẹ̀ra. Ìwọ ò sí nínú ìdẹ̀ra báyìí, ìnira nǹkan kan ni tí ò tẹ́ ẹ lọ́wọ́ tó ń wá yẹn, ìnira rẹ̀ náà ló wà. Tó o bá wá dúpẹ́ fọlọ́run, tó o sì tẹ̀lé gbìyànjú, tó o tún tẹ̀, tó tẹ̀síwájú nínú ìgbìyànjú, tó yọ wá sílẹ̀kùn tó ń fẹ́ fún ọ. Ni wọ́n ní òpin ìgbìyànjú ní kádàrá. Wọ́n ní àṣẹ lè àṣẹ, wọ́n ní àṣẹ tòun àṣẹ, tó bá padà kú bì kan náà gbà pé kádàrá Ọlọ́run, ṣùgbọ́n wàá fọwọ́ lẹ́rùn oní ọ̀kùnrin. Tí wọ́n bá ní wọ́n fi wákàtí mo dáhùn. Abdulrahman, ẹ bá mú fóònù yìí lọ́wọ́.
Èmi náà wọ́n tèmi náà lẹ́nu kí mọ̀tà lẹ́yìn.
Ẹ kàn mú ilé, ẹ kàn mí lé lọ́wọ́, ẹ mú lọ́wọ́ tí ó fi débi tí network ó fi lọ, ẹ sáà mú lọ́wọ́ bá ẹ ṣeun. Níbo lágbà?
Báyìí la gbà á lọ yìí kó bá ní.
Já ipò bẹ́ẹ̀. Tí wọ́n bá ní Ọlọ́run fi yàn lọ́kàn láyà balẹ̀ lórí ọ̀tá, kò yẹ lómi. Ẹ jẹ́ n tún ní èdè kékeré ká lè bẹ̀rẹ̀ iṣẹ́ wa kíákíá. Request ti pọ̀ tẹ́ ẹ fọ́lọ́hún, kì í ṣèmi o, tara mi wò lè dágbé, wò lè dàrú, ká tó wá sọ tẹlòmíì. Tí wọ́n bá ní kọ́lọ̀ Ọlọ́run fi yàn lọ́kàn láyà balẹ̀, àfiwé kékeré tí mo lè ṣe ni pé kí team méjì máa play ball, kí wọ́n ti dé 98 minutes, kí team kankan kó ti ní 6, kí team kejì ní 0, 6-0, wọ́n dẹ̀ ń gbá final, wọ́n dẹ̀ ti dé 89 minutes. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ní 6-0 yẹn, Ọlọ́run ti fi wọ́n láyà balẹ̀ lórí opposition wọn? Ẹ gẹ́ẹ̀tẹ̀, torí miracle Ọlọ́run nìkan ló kù tí wọ́n fi lè equalize 6 láàrin ìṣẹ́jú 2, ìṣẹ́jú kan gan ni 89, wọ́n dẹ̀ ti ní 6-0. Tí wà àtọ̀tá rẹ bá jọ fà á, tọ́rọ̀ ẹ bá fi débẹ̀ wọn, alihamudulilayi ló kù. Ọlọ́run ti fi ọ́ láyà balẹ̀ lórí ọ̀tá ni. Ṣùgbọ́n tó bá fi hàn bọ̀ ọ̀tá èèyàn, ọ̀rọ̀ ti dàrú pátápátá, ó ti dàrú pátápátá, kò síbòmíì tí ó wá sí mọ́jọ́dọ̀ ọ̀tá rẹ̀ lọ. Ó wà mọ̀ pé kí ló tún fẹ́ ibi ní Ọlọ́run dá dọ̀bálẹ̀ fún ọ. Ọlọ́run ní dèmi àti ní dọ̀bálẹ̀ fọ́tà wa. Ọlọ́run fi mí láyà balẹ̀ lórí ọ̀tá.
Mọ́fọ̀tálá yẹ balẹ̀ lórí mi, má jẹun ó fi mí bọ̀tá mi, má jẹun ó fi mí bọ̀tá mi. Yóò àmọ́ sọ̀rọ̀ burúkú sí àní ẹ̀mọ́ bẹ́ẹ̀ ẹni bó ṣe rádà wọn lórí ẹ̀ ò pé nìyí, kò ní làákàyè ni. Ọlọ́run ni òjò rí ẹ̀ ò pé mọ́. Ọlọ́run ló fa làákàyè orí ẹ̀ yọ. Ọlọ́run ló yẹpẹrẹ rẹ̀. Ọlọ́run ní yẹpẹrẹ wa. Ọlọ́run ní fa làákàyè orí wa yọ. Ọlọ́run ní dá wa dọ̀bálẹ̀ fọ́ta wa. Ó yá, ẹjú kó ní kálukú wa ó bẹ̀rẹ̀. Àwa ti ń lọ báyìí, àwa ti ń lọ báyìí. Ọlọ́run ó gbàdúrà wa. Èmi náà máa gbogbo nǹkan, gbogbo ògbà lèmi náà máa ń wá tí wọ́n fi pé eyín báàkì ni wọn lórí ọmí wàhálà rẹ̀ pọ̀ sóò nìkan lọ́lọ́ múra ni. Ẹ ṣé ọ̀dà, ṣé bọ́lá ń ṣe wá ṣèmí lọ́sẹ̀ lómi? Ṣé ó dáa? Ṣé grace tèmi rí lè tẹ̀ lómi? Àṣebẹ́ lómi lówó, ó léèyàn, ọmọ èèyàn, ó wà connected lọ́lọ́run fi sọ̀rọ̀ ẹ̀ báwọn. Ṣebí mi mọ̀ pé ẹ̀yin lọ́lọ́run kò ti èmi? Èmi mi mọ̀ pé àánú Ọlọ́run lèmi rí gbà. Ṣebí mi mọ̀ pé opportunity lèmi ní? Ṣebí mi mọ̀ pé kì í ṣe by force fọlọ́run kó ṣe mí bó ṣe ṣe mí? Ṣebí mi mọ̀ pé Ọlọ́run lọ́mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé nǹkan kan wà níbì kankan jọ Ọlọ́run náà lọ? Ẹ̀bùn tèmi ò sí á ní yàtọ̀, yóò mọ yàtọ̀ ti dáadáa, tiẹ̀ náà mọ yàtọ̀ ti dáadáa ni. A ti fẹ́ wọlé báyìí. Ẹ á tí n bá láǹfààní kẹ́yìn náà fojú kan, kẹ́ ẹ fojú kan Baitul Atiq kó tó di pé mo kọ́ ọ̀tẹ̀, ìbá dáa púpọ̀ tẹ́ bá lè fojú kan. Ẹ jẹ́ n gbìyànjú tọ́lọ́run bá kádàrà nínú kádàrà Ọlọ́run. Ẹ jẹ́ n change camera. Nínú kádàrà Ọlọ́run, kò sí tí ò lè ṣe, kò sí tọ́lọ́run ò lè ṣe. Má fọ̀tá láyà balẹ̀ lórí mi ò, má jẹun.